Kilarigbo Live TV.
Bàbá ìlú Àlàbí Adé, orí Àlàbí ní dọ́ńdọ̀, ojú omi tì ọ́, wọ́n kó àdó tí wọ́n lè ní Adigun news àkọ́bí ẹ̀dẹ̀ kò ṣe ó ní àwọn akọ́ ọmọ ló fi wá lọ́gbà ó wọ́n ní òun aláwòrán o. Àwọn akọ́ ọmọ ló fi wá lọ́gbà pé nínú orí ìyá o. Àlàbí ọmọ bá kọ́lé ojú omi tì yìí ẹkú ọdún tí wọ́n lè ní títí ní wọ́n máa jẹ ìdúpẹ́. Àlàbí mi gbọ́dọ̀ wúrí iná òní tó wọ́n lára ọmọ ọmọ. Àlàbí ọmọ bá kọ́lé títí ní wọ́n máa jẹ ìdúpẹ́. Idris ọmọ balógun gbéra nílé kan nílé òdo. Olú ọmọ gbogbo sọrí Àjàdí Adé wọ́n gbà fún wọn tó bá kọ́lé tí ẹ̀ lọ́wọ́. Àkàndé okú omi Àkàndé. Ẹ̀gbọ́n dáadáa lẹ̀gbọ́n o. Ẹ̀gbọ́n dáadáa lẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n dáadáa lẹ̀gbọ́n o. Bàbá ẹ̀gbọ́n dáadáa lẹ̀gbọ́n o. Olórí lẹ̀gbọ́n o. Olórí lẹ̀gbọ́n o. Wọ́n ní fújì, oúnjẹ ọmọ ni, màá jẹ́ kò ní yá mi lọ́rùn. Ọmọ ní àtọ̀dá dé, àtọ̀dá wájú ní ìṣàkó, ìwọ bá wà dàgbà sórí ó tí ó ti dàgbà lójú ẹ̀mí mi, bí òní fọ́ọ̀jì ìlú ẹ̀sìn. Olùwàbà, Lagos àwọn ọ̀gá bàbá bá lóko. Ẹ má nà bàbá lóko. Ẹ má nà bàbá lóko. Akọ́dé, bẹ́ẹ̀ni kan bá nà bàbá lóko. Ìdákùrú, ìdákùrú, ìdákùrú yàwó. Ẹsẹ̀ yìí ní agbóde, ẹ̀yìn tó wọlé agbó. Àbàbà gbàgbà owó, àgbàgbà ní àgbàgbó, ìgbàkùnrin ní àgbàlá. Bóyá bá gbà ní ará òròyìn. Gbàgbà, tọ́jú wa, báyìí, ẹ̀wí yóò. Idris, Idris, olú ọmọ òṣèré, èèyàn gà ní owó ẹ̀yẹ, ọmọ bàbá owó ẹ̀yẹ, èèyàn lórí kúta ìgbà àgbà mi, òun náà kọ́ lórí ìkù mi, Idris. Alias tọ́kàndù, ọ̀nàdìbò tọ́kàndù, ó dáwà pẹ̀lú aṣíwájú, aṣíwájú ọ̀nà ìṣòro. Ẹjọ́ bàbá ń ṣe fún ìṣẹ́jú 2.
Ọmọ balógun àlọ́bà mi. Ibi sálọ balógun. Bàbá ẹ̀ balógun. Ìyá ẹ̀ balógun. Gbogbo ọmọ ẹ̀ balógun. Òun kan fúnra ẹ̀ balógun. Ẹ má nà wọ́n balógun. Ẹni má nà wọ́n balógun. Ìgbà gidi àwọn olù. Ẹsẹ̀ gidigidi àgọ́dẹ. Ẹni bá fọ́ lé agbọ́n. Agbọ́n bá já wọn. Balógun àlọ́bà mi. Bá mi sọ́dún ṣẹ́gà mi. Ẹ̀yin láwọ̀ tí tọ̀nà rẹ̀ mú mi. Kúnlé ọmọ ti Sànyà Olú. Sànyà Olú máa bíbù mi. Idris àlàyé o, àlàyé ńlá, àlàyé o, àlàyé àjàjà. Alákòókò lẹ́kúnlẹ́kún, abẹ́yìn ẹ̀rọ pẹ̀lẹ́mọ́ pẹ̀lẹ́mọ́. Ó lálẹ́ òmàrà.
Òkú ẹ̀dùn sí wa lónìí. Ike first of and praise. Àlọ́ òkú àdótì. Aláṣẹ Royal, aláṣẹ White Royal Hotel. Onílé iṣẹ́ ya níyàwó. Ọwọ́ bàbá ti dàbí sọ́lá. Àbísọ́lá l'Amẹ́ríkà ni. Ìdírísì bàbá títí tí rẹ̀ mí dé. Bàtàjú àkílẹ̀ Súlẹ̀ mọ́nà mi. Olùwà ọmọ ní wọ́n sọ pé ọmọdé ò gbọ́dọ̀ rí mi o, torí kò mọ̀ ara mi.
Àkọ́dé àgbàlagbà ò gbọ́dọ̀ yọ mí jẹ́ torí kò mọ̀ ara mi. Bàbá rẹ̀ mi dé. Bàbá tó mú ẹni lábẹ́rẹ́ kàwọ́. Bàbá ìjẹ̀mí lójú. Bàbá dùn. Bàbá sọ̀tà ìlọ́wọ́. Bàbá sọ́jà lábẹ́rẹ́ kàwọ́. Ọmọ bàlóògùn dòdò. Ọmọ balógun dòdò. Ọmọ balógun dòdò. Ọmọ balógun dòdò. Ó wí bẹ́ẹ̀ ni ló ṣe bẹ́ẹ̀. Ó wí bẹ́ẹ̀ ni ló ṣe bẹ́ẹ̀. Àgbàgbà yóò ṣe ìlú bàjẹ́. Balẹ̀ lẹ́kùn ilé dá o. Ó yẹ ẹjẹ́ ká ṣe fàájì mú. Ẹjẹ́ ká ṣe fàájì mú. Òun lè yan owó ẹ̀yẹ jáàbà, owó ẹ̀yẹ jáàbà. Ọ̀yá Idris, èèyàn tó owó ẹ̀yẹ jáàbà, owó ẹ̀yẹ jáàbà. Ẹ̀ ọmọ bàbá owó ẹ̀yẹ, owó ẹ̀yẹ sọ lódìlé, ṣàgbọ́dìlé sọ gbọ́dìgbò, owó ẹ̀yẹ jáàbà o. Owó ẹ̀yẹ jáàbà o. Owó
Ọgbọ̀n ọgbọ́n la fi ń gbélé ayé o. Ọgbọ́n díẹ̀, àgọ́ díẹ̀ la fi ń gbélé ayé. Àkàndé ní àbáṣe. Kò sẹ́rẹ̀ nínú ká májà. Orúkọ náà ń sọ ní. Gbogbo bí ẹ bá ti àbáṣe ní Àkàndé. Ẹ ti rálájì mi tó ń jẹ́ wá sí o. Ẹ ti rí bá mi Àyìnlá mi kọ́ létí. Kébé ní kú wàrà. Ẹ ti rí Òṣùpá mi sáàyìdì. Ẹ ti rí yàrá bí mi bá a sùnmọ́. Ẹ ti rí Àlàó mi máa láìka. Ẹ ti rí Àdìyí oṣù láì mọ́nà. Ẹ ti rí Rẹ̀mí Àlùkò. Ẹ ti rí Múrí Tọ́ndà mi. Ẹ ti fojú kan ṣàkómi Ràṣídì mi. Ẹ ti rí Táyé kan rẹ̀ sí mi. Ẹ ti fojú kan Àyìndé Ràṣídì. Ẹ ti rálá omi ṣẹ́ẹ̀fì. Ẹ ti rí bàbá.
Gbọ́ tìdé tìdé o ṣáà ń gbọ́ Rashidi. Tìdé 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 tìdé. Pàpà mo tún ti dé pẹ̀lú tó dùn gan Rashidi Àtàndá ṣé mi ní ìṣá.
Lóbi lálẹ́ sí lóbi lóru. Sí ló bàbá òun àkúṣe. Àwọn ọ̀rọ̀ tí kì í wọ̀ ìgbàgbọ́ lónìí. Mo dúpẹ́ omi mo dúpẹ́ omi o. Ìyòló yá o. Bó ṣe ń ṣe lóru àná yẹn ni mo máa ṣe. Ẹ jọ, bọ́bí wọ́n ní ọmọ pàtí ayé lọ. Dàdó máa ń kọjá àwùjọ wọn dé ló bí mú dá ìtọ́ sọ fún mi pé 5 minutes fún Ṣàngó tó bá tún bá mi sọ bẹ́ẹ̀. Ó bèrè wọ́n pè mí wá bí mo rò pé ó mọ̀ mi, má ṣe bẹ́ẹ̀ mọ̀. Ó gbọ́ rí. Aláàánú ẹ má bàjá. Kó má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la. Mo já ẹ̀sìn gbogbo ẹ̀ máa yẹ jẹ. Kábíyèsí aláàánú. Ọmọ láyé ọmọ. Èmi náà gbé láyé inú mọ̀lẹ̀ inú mọ̀. Àìsí. Ọmọ ìjọba ló ń lò ní Ìbàdàn, kábíyèsí yìí ó. Àgbàkí gbogbo lẹ́yìn òòrùn àgbàlá àgbàlá bàbá mi. Àbíwá padà bí orí adẹ́tì sí ijó. Ẹ má ṣe bínú pé mo bá ìlò yòó pẹ̀lú orúkọ àṣìlè ìṣàkóso ṣe kórìkọ ìmọ̀ tó bá aládé àṣírí ìdè kúlé. Òkè Ìbàdàn lórí ọ̀lẹ̀. Owó lẹ́yìn ló kóso ìgbà sísá. Àlùbáríkà nínú gbogbo wọn. Ẹ̀jìnà mọ́tà àwọn dábì mi ń bẹ níbí. Alájí Màláìka Súlẹ̀. Aláwọ̀ lè mi bàbá Mubarak bàbá. Àti dábì mi. Súlẹ̀mọ́nà Àdìo ẹ̀jìnà mọ́tà wá ṣe bínú. Jẹ́kọ̀ọ́ ṣeré díẹ̀. Ẹjọ́ náà. Bọ́bí mọ̀ nìyẹn mọ̀ bá lórí ibi tí mo wá. Bàbá pè mí lórí fóònù mi, èmi ò dédé jáde, mi ò ṣàyọjú náà, ó bèrè mi ṣá. Ṣo fẹ́ kéré mi? Brọ́dà mi, lẹ́yìn Ọlọ́run ọba Ọlọ́run tún nì. Bàbá pè mí mo ṣe wá bí àtọ̀dá ọmọ táyé lórí. Tí o bá ń ṣe bẹ́ẹ̀, mo máa ń dáṣọ̀rọ̀ mi, mo máa ń jókòó tèmi jẹ́jẹ́ àṣírí iṣẹ́ ń kó. Because èmi ni rúmọ̀lẹ́ nínú gbogbo. Lẹ́yìn, Obesere and friends, tàti ṣe lẹ́yìn náà, tàti máa ṣe mí. Bàbá jẹun sókè mọ́ kí ẹ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín adépè?